Gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin ìjọba, bẹ́ẹ̀ ni tí ń bá ṣẹlẹ̀ sí mi, Lukman ní kẹ́ ẹ mú o. Wọ́dà ni àwọn tó ń ṣiṣẹ́ tí wọ́n mójútó àwọn ẹlẹ́wọ̀n, ara àwọn tó ń dalẹ̀ ayé lára láàmú ó ní. Ẹ wá dúró àwọn bàbá àtàwọn ìyá àgbàlagbà tí wọ́n pè mí páwọn fẹ́ sọ̀rọ̀, tí mo sì lọ bẹ̀. Inú àwọn tó pè mí, ẹ̀gbọ́n rẹ̀, ọmọ ìyá, ọmọ bàbá rẹ̀ ń bẹ ń bẹ o, àbúrò rẹ̀ ń bẹ ń bẹ o. Àwọn àgbàlagbà tẹ́yìn náà rí i ni wọ́n pè mí o. Ó lóun ọ̀pá mi nítorí eléyìí. Ẹ̀yin ọ̀gá àwọn wọ́dà Nàìjíríà, ṣé ṣẹ́ tí wọ́n ní ẹ máa ṣe nìyẹn, kẹ́ ẹ máa tẹ́tí àwọn èèyàn nù ìlú níbi ọ̀rọ̀ family nítorí pé ọjẹ́ wọ́dà? Gbogbo Nàìjíríà, ẹ bá wa dá sí o. Ẹ bá mi share program, gbogbo ayé ó rí o. Ẹ wá gbọ́n tó wí. Tó bá dọ̀la, ṣe fídíò mi tá tag ọ̀gá gbogbo àwọn wọ́dà orílẹ̀-èdè Nàìjíríà mọ́.
Kẹ́rù máa bà wá láti wọnú ilé wa mọ́ni. So àdègé àdẹ́rọ gbogbo ayé, Àmọ̀tẹ́kùn Oòduà, abẹ́ranko Oòduà tí wọ́n ń pè é.
Ìjọ tó bá tún wánú ilé.
Ìjọ tí ọba wọnú ilé Ayílára, èmi kan ni mo sọ̀rọ̀. Tí Àmọ̀tẹ́kùn bá wọlé, Àmọ̀tẹ́kùn náà ni ó kó, yóò wọ ẹ̀wù ẹ̀jẹ̀ jọ. Ìjọ tó bá wọ̀, yóò wọ ẹ̀wù ẹ̀jẹ̀ jọ. Bí iná bàbá rẹ̀ bá ní ẹni tó rẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Ká fi wọ́n lẹ̀, wọ́n máa yàn àwọn bàbá bàbá jẹ. Ibi tẹ́ni ẹlẹ́ni sin ìyàwó rẹ̀ sí, tó sin bàbá rẹ̀ sí, tí wọ́n sin bàbá tó bí bàbá mọ́mù sí, ìyá tó bí bàbá mọ́mù sí, ká má bàa sọ̀rọ̀ lé lórí. Àwa lọ ṣe fídíò pé kí gbogbo ayé ó rí ẹwà àwọn àgbàlagbà, wọ́n pọ̀ o tí wọ́n wà ń bẹ̀. Àwa kọ́ lọ la sọ̀rọ̀ fúnra wọn ni wọ́n sọ̀rọ̀ o. Wọ́n pè mí ní o. Ṣe é gbọ́n tí ń wí? Gbogbo ayé, ẹ bá mi ṣe rẹ̀, jẹ́ tag gbogbo àwọn ọ̀gá tẹ́ ẹ bá mọ̀ kọ́dọ̀dọ̀ wọn.
Kábíyèsí rẹ̀ Elédùmarè, kábíyèsí rẹ̀ Elédùmarè, kábíyèsí rẹ̀ Elédùmarè. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Nítòótọ́ ni n tí àwọn àgbàlagbà máa ń wí wípé ọ̀tọ̀ ni wèrè, ọ̀tọ̀ ni ẹni tí wọ́n ń pè ní ọlọ́dẹ orí. Wọ́n láwọn kan sì tún bẹ tá a máa ń pè wọ́n ní aláǹgànà. Ìrìn àjò gbogbo wọn ló yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ lókun wọn tí èèyàn máa fi dì wọ́n kiri ló fi yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n èyí tó fi burú jù nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n lọ́gàá táráyé ò kí ń fura sí wọn. Wọ́n wá ní ta lọ̀gá gbogbo wọn. Àwọn àgbà bá ní ọ̀mùtí ni. Wọ́n wá ní ẹ sáà wò, kí ló fà á tá a fi lè sọ pé ọ̀mùtí tí ẹ burú ju gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ? Wọ́n á ní ẹni tí wọ́n kọ́kọ́ fún lókun pé ju àwọn mẹ́ta yòókù lọ, pé wèrè iná fún kọ́ fún lókun pé ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ. Ìgbà tí ó dijọ́ kan, Ọlọ́run ní kí wèrè àti ọ̀mùtí, Ọlọ́run wá ní kí wọ́n jọ papọ̀ sójú kan náà. Àgbàlagbà àfáà kan wá ń gbìyànjú láti pọ́ fẹ́, wọ́n fẹ́ ṣàánú wèrè kó sì tọ́jú fún un. Ọ̀mùtí dé, ó bẹ̀rẹ̀ sí mọ gbogbo ìwà mẹ́tẹ̀ẹ̀ta tá à ń wí yìí ń lò nìkan wò. Wèrè leléyìí, wèrè, ó ṣáà lè mọ̀ pè mí wèrè, mi ṣe wèrè, ìwọ gan-an lolórí wèrè. Ọ̀dà, àfáà wa lóun ó dán wọn wò níjọ́ kan. Nígbà tí ó lọ, ó kó àwọn méjèèjì lọ sí rìn. Nígbà wọn ó débi gọ́tà ní ńlá, jàrànmù jàrànmù gọ́tà, wọ́n wá ní òǹgbẹ ń gbẹ àwọn. Òǹgbẹ ń gbẹ yín rìn, kò sómi nítòsí níbí. Àà. Bẹ́ẹ̀ ìlọ̀mùtí ń tọ́ka sí gọ́tà. Ibómi lòún wò lọ́ọ̀kan yìí, omi ni. Wèrè ní kì í ṣomi. Wíwo inú gọ́tà tí ọ̀mùtí ó wo inú gọ́tà báyìí, ó rí fẹ́ẹ́rẹ́fẹ́ àwòrán ara rẹ̀. Tẹ́yìn ò bá mú èmi ó mu. Kódà máa tún wẹ̀ nínú rẹ̀ pẹ̀lú.
Àfi sọ́gi ló bá gbéra rẹ̀, ló bá jura rẹ̀ dínú gọ́tà. Wèrè bá búlẹ̀ sẹ́rìn, ṣé wo oníwèrè ni mí? Àwọn aráyé wá wò pé àṣálẹ̀ àfíà sì tún wà lára ẹni tó ń pè ń wèrè ju ọ̀mùtí lọ. Torí pé gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ń rí tá a mọ̀ fi pé lágbájá wèrè ni, ọlọ́dẹ orí ni, aláǹgànná ni. Gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ṣe lára ọ̀mùtí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni làwọn tẹ́ rí tí wọ́n ń dì káàkiri ní àwọn tá ń pè àwọn lọ́mọlẹ́yìn Yunusa. Mo dojú ọ̀rọ̀ mi yìí kọ Àmọ̀tẹ́kùn Oòduà ni. Torí pé n tó jẹ́ kí n dojú rẹ̀ kọ́ ni pé ẹ̀rí àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí nílẹ̀ ilẹ̀ rí ìgbà tí ó lọ sọ́dọ̀ Malam ibi wọ́n ti ń parí ọ̀rọ̀ Yahya Gambari. Ó ní authoritatively òun ni solicitor fún Ìmáàmù Yunusa, torí náà gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, tá bá ti tóun bá ti pín, kò sẹ́ni tó lè dáhùn lọ́wọ́ kọ́ àti dá sí. Bẹ́ẹ̀ ni bó ṣe wí nínú fídíò rẹ̀ náà wà. A dúpẹ́ fọ́lọ́run pé gbogbo ayé ọba tiẹ̀ sọnù. Olóòótọ́ èèyàn náà ni Malam. Wọn ò lè sọ irú fídíò yẹn nù. Torí àwọn ganan fún ní microphone tó fi sọ tó sọ. Ó lóun ní solicitor fún un. Bọ́dọ̀ mọ̀ pé bó ṣe jẹ́ solicitor tó, kò rántí béèrè lọ́wọ́ wọn ní Ìlòbù wípé ṣé òfin máa ń mú ẹni tó bá trespass lórí inú ẹrù ẹlẹ́rù àbílẹ̀ onílé, àwòmọ́tẹ́bí ẹlẹ́bí o, àmọ́ láti wọnú ilé onílé. Ó tún wá sọ láàárín kan níbí nínú fídíò tẹ́rí tí mo fi hàn yìí o. Ó ní òun kọ́ ò, wọ́n pè òun wá ṣe iṣẹ́ ni. Àwọn bàbá àgbàlagbà tán sì pè òun wá ṣiṣẹ́ nìyí. Bẹ́ẹ̀ ẹnìkan ń fọwọ́ sọ̀yà fóun pé tán bá bí òun dáa kóun tún wá sí inú ilé àwọn, pé yóò pa òun. Torí náà kí ara ayé kan gba òun. Àá pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ tún ní, ẹ tún lẹ́nìkan tẹ́ ẹ tún lè fẹjọ́ sùn wípé káwọn pè é sí. Ẹ ò bá pè wọ́n lẹ́jọ́ ni. Go to the court. Ó bá lọ court nítorí tẹ́yìn náà mọ̀ wí nìyẹn. Go to the court. Irú ètò tó tẹ́ lọ rí ṣe nílùú Ògùn yẹn náà. Àwọn bàbá wa, ọkọ wọn ti jẹ́ Adépọ̀jù, wọ́n lè ràn yín lọ́wọ́. Àwọn US lawyer wà ń bẹ̀ wọ́n. Wọn bá bá yín kọ́ bó ṣe yẹ. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Barrister Abdulhakeem tí wọ́n sọ pé tí wọ́n bá lọ sí kóòtù ilé Ayílára ò lè jẹ́ lọ. Torí náà káwọn Ayílára lọ rí sẹ́ńpẹ́. Ẹ ò bá lọ sọ́dọ̀ wọn, wọn ò bá nìkan lọ rí pè wọ́n lẹ́jọ́. Torí tẹ́yìn náà mọ̀ wí náà nù pé go to the court. Ẹ bá nìkan lọ sí kóòtù ni. Ẹ ò wá ṣe bẹ́ẹ̀ wípé kan lọ sí court. Ó ti wá gbàgbé pé wọ́n lọ trespass tó lọ sínú ilé wọn. The same video yìí náà ló ti ń sọ wípé sàárè ìyá Yunusa wà nínú rẹ̀ lẹ́lẹ̀. Ọmọ pé ó ti get ara rẹ̀, ó ti commit ara rẹ̀. The same video yìí náà ló ti sọ pé ìyá Yunusa níbi sàárè ìyá Yunusa ó wà nílẹ̀. Tẹ́jọ́ wà ní court láti pé wọ́n lè fẹ́ prove nǹkan níbi, prove nǹkan lọ́hùn. Ẹ̀ wọ́n á lọ ya fọ́tò kiri pé sàárè kan wà níbí, ẹ̀yin fẹ́ mọ́ mú prove jáde pé kẹ́ ẹ mọ́ rí tẹ́ yà tẹ́ gbé lọ sí court while the case is still going on. Ẹ ṣe pera yín ní above the law náà. Ẹ ṣe fọ̀rọ̀ lọ àwọn tẹ́ lọ rí kọ́rọ̀ bá pẹ̀lú olówó lẹ́ lè ṣe. Ó mọ̀ wípé cases ń dúró díẹ̀. Zubairu Muhammed Taofeek wá wo àáfàá tí ń mu ọtí tán lọ mú nílé ọtí. Fídíò rẹ̀ ni èmi ní. Èmi gíngín létí àwo gbẹ̀gì. Wọ́n ní tí ojú bá kúrò, ọkàn ò lè kúrò. Wàláhì mi ò forgive ẹ. Ìwọ̀nba ni kò dunnú mọ́. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí.
Ó lanu pàkà, ó bú Ìbà Abógundé, ó dijọ́ kejì ó sọ̀rọ̀ yán, òròpó ti tán náà nìyẹn. Ó mọ̀ wá sínú ilé lọ́ba níkà ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó kó àwọn ẹbí jọ tó mọ̀ ń yá àwọn fídíò. Owó yín yẹn ti expire nìyẹn tó fún wọn oníkà mọ̀ pọ́n tó pé lágbájá kì í sọmọ ilé ọmọ kìíní tẹ́nìkan ní ọmọ Ghana ni, ọmọ Ghana ni. Sówó yẹn náà ti expire ni. Owó ti sọ fídíò yẹn nù àbí? Kò sọnù lọ́dọ̀ ti tèmi. Èmi ò fẹ́ hit polity yẹn ni kẹ́ mọ́ sọ pé wọ́n tún wà nǹkan tó bí wọ́n nǹkan tó bí ká má dààmú ìlú nínú ọkàn ni mo fi wò ẹ́ níran. Ìyẹn ò tún wá ṣẹ̀ṣẹ̀ wá jà. Tàìpẹ́ tàìpẹ́ yìí ó tún wá lọ inú yàrá ibi tí mo ti ń jókòó ṣe àdúrà tí mo máa dé sí. Torí mi ò kí ń tilẹ̀kùn. Yes, gbogbo ayé ọba mi gbọ́ kí mò ń tì. Mi ò kí ń tilẹ̀kùn. Wàláhì, mo gbẹ́kẹ̀lé Ọlọ́run tó pọ̀, tó pọ̀ gan. Ó tún láyà láyà nínú yàrá náà lẹ ti wá planning tẹ́ fẹ́ ṣe pẹ̀lú bàbá mi. Pẹ̀lú bọ́n ṣe rí. O ò tí ì gbàgbọ́ trespass báyìí. Bọ́n ṣe rán ọ níṣẹ́ nílé ilé Ayílára, bẹ́ẹ̀ náà rán ọ níṣẹ́ nílé tiwa. Mi ò kọ anybody, any goddamn person tó bá wà involve. Gbogbo yín ni màá jọ kó. Bó ṣe ń kígbe pé wọ́n rán ọ níṣẹ́ ń bẹ̀ yẹn náà, báwọn yẹn náà ni wàá ṣe kígbe níbi tí ilé wa tó wá. I don't want to hit the polity. Àwọn tán bẹ̀ mí bẹ̀ mí, àwọn tán bá mi sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀. Àwọn tán yìí tún kọ́ mi lọ́gbọ́n pé ẹjọ́ lèèyàn kọ́, ẹnìkan yìí kọ́ ìjà, wọ́n wà ń bẹ̀. Òye bú mi o. Sọ bẹ́ẹ̀ kí n fún ọ lésì. N tó jẹ́ kí n sọ tẹ́lẹ̀ yìí ni pé nígbà tí wọ́n wá dídí mọ̀ọ́mọ̀ tó wá gbọ́ pé wọ́n sọ pé ò gbọ́dọ̀ wọ ibì kan mọ́, onílé náà ò gbọ́dọ̀ wọlé mọ́. Wọ́n wá ń fẹjọ́ rẹ̀ sùn. Kíkan bá wọn kìlọ̀ fún un. Gbogbo ibi tán bá wà kan bọ̀ gbé fídíò wọn káàkiri kí wọ́n ṣe kọ́ ṣe kọ́ wọ́n mọ̀. Ó ti gbàgbé pé solicitor ló pera rẹ̀ ni. Níwájú gbogbo àgbáńlá ayé ló ti sọ pé solicitor, ọmọ tó ń mean pẹ̀lú solicitors. Tẹ́ ò mọ̀ ní tẹ́ ń ṣe tó yẹ pé ọtí burúkú tó ń mu tó bá ti kó sínú rẹ̀ kò kí ń sọ nǹkan tó yẹ kó ṣe fún ẹ, tó mọ̀ wípé aláǹgànà, ọlọ́dẹ orí àti wèrè sì wúlò jù ẹ lọ. Torí pé tó bá ti gba ọtí ẹ tán, o kì í mọ̀ tó ń ṣe. Sọ pé mo sọ fún ẹ, mo mọ̀ pàdé rẹ dáadáa, ìwọ náà sì mọ̀ pàdé mi. Ṣé mo bú ẹ? Ṣé mo sọ̀rọ̀? Ṣé mo nà kankan sí ẹ? Ẹ pé mi ò ní ṣe yẹn. Ọjọ́ tí màá bá ṣe ń bọ̀ wá. Ọlọ́ọ̀tàn pẹ̀lú wọn lókè àgbẹ̀dẹ. Nígbà wọn fi kó yín lọ sí Ìbàdàn tó ń lọ rí kúnlẹ̀ tó ń lọ rí dọ̀bálẹ̀ fáwọn tẹ́jọ́ tán. Ní gẹ́gẹ́ bó ti ṣe wí, nípa ẹjọ́ tán ládùúgbò pẹ̀lú wọn. Èmi rè ọ̀tán. Pàápàá, àmọ́ gbogbo ẹni yòówù tó bá wà involve nínú bó ṣe wálé wa, èmi pẹ̀lú the same Lukman yóò jọ tọ́ sójú kan náà, yóò hó kó wá wò bóyá wà á bọ́. Ẹ̀yin èèyàn, ara arúgbó tán pa kálẹ̀ káàkiri lẹ́ẹ̀rí wọn. Ṣé ahọ́n ló gbé ni? Ṣé ohùn ló gbé ni? Kò mọ̀ pé ó ti di evidence lórí òun wípé ní ilẹ̀ ibi tó jẹ́ pé wọ́n sin ẹni tí ń ṣe ìyá ìmáàmù náà sí. Àwa náà tún káyọ̀ náà pamọ́ torí pé tẹ́ bá parí èyí tí wọ́n gbé tẹ́ gbé lọ sí kóòtù, á ṣẹ̀ṣẹ̀ wá gbé tiwa pẹ̀lú yín jáde. Ẹ wàá tọ́ka bí tí àwọn sàárè náà bá wà. Ẹ̀yin èèyàn, tẹ́ bá rí wèrè ẹ ṣàánú wọn. Tẹ́ bá rí ọlọ́dẹ orí ẹ ṣàánú wọn. Aláǹgànná ẹ ṣàánú wọn. Ọ̀mùtí ni ò ṣeé ṣe láàánú.